Á wọ ìlú yìí o. Oríire á wọ ìlú yìí o. Ká tó wá ṣe ọdún tó ń bọ̀, ire mẹ́rin á wọ ìlú yìí. Ògo tẹ́ ẹ̀ ronú tì, Ọlọ́run á jẹ́ ó wọ ìlú yìí. Gbogbo ogun tó ń dí ògo yín lọ́wọ́, Ọlọ́run á bá yín ṣe. Ọyẹ òjìgìrì á bá yín ṣe. Àwọn tó nílé ayé á bá yín ṣe. Ajé tẹ́ ẹ̀ rò tẹ́lẹ̀, Ọlọ́run á darí ẹ̀ wọ̀lú yìí. Gbogbo ohun tí àwọn ọmọ ìlú yìí bá ti dáwọ́lé á máa yọrí rẹ̀. Gbogbo àwọn ọmọ ológo ìlú yìí wọ́n wá ṣàánú ìlú yìí o. Ọlọ́run á ṣàánú àwọn náà. Kábíyèsí wa, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yìí. Ẹ̀rọ owó fi ṣe o. Ẹ̀rọ ajé fi ṣe o. Àsìkò yín, ìlú yìí ti ń tùbà, ó ti ń tùṣẹ́, ó túbọ̀ máa tùbà, ó máa tùṣẹ́. Ẹ ní fọmọ dí o. Ẹ ní fàyà dí o. Gbogbo ohun tẹ́ bá dáwọ́lé á yọrí sí rere o. Àárín ẹ̀yin àtàwọn olóyè àtàwọn àgbà, àárín yín ò ní túká o. Ìrẹ́pọ̀ látòdì ọ̀run, Ọlọ́run á fún yín o. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin olóyè, ẹ̀yin náà àrówó náà o. Ẹ̀rí bá ti ṣe o. Ẹ̀rọ náà gbégbá o. Àwọn ọmọ yín á lálùbáríkà o. Wọ́n á kórè òkèrè wọlé o. Ní agbára Ọlọ́run, àwọn ọmọ ológo, àwọn ọmọ ológo la máa jáde ní ìrà. Àwọn ọmọ tó máa gbé ìlú ìgà, Ọlọ́run àtàrí ẹ̀ wá o. Àwọn afẹ́ ju ibi tẹ́ ẹrù lọ o. Afẹ́ nínú àlùbáríkà, afẹ́ nínú ìdùnnú. Ní agbára wọn ò ní fọdún ìbú yín o. Ó sì máa rí lágbára ilé ìgbìmọ̀.
Akínkáwọ̀, ẹ ṣe o, a kú ọdún àṣeyí sàmì.